Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ré sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Lọ́sàn fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ìrọ̀mọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní,
Ọmọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Odùduwà! For that island na black, navy blue check. Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Just see Igboho, just see Igboho. Igboho, wọ́n gbọ́ tí wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Let
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti wò wá káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé o. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, lóyún inú láṣẹ ẹ̀bí. Mo kí gbogbo yín pátápátá. Ara ò lè bí sálàáfíà lábá yín o. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún, North America sí South ẹ̀, gbogbo yín mo kí. Mo kí ẹ̀yin tèmi ní Europe pátápátá. Mo kí ẹ̀yin tèmi náà tẹ́ wà ní Asia. Gbogbo ẹ̀yin ọmọ olólùfẹ́ Ọmọlúkà ní Australia, mo kí yín pátápátá, ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin olólùfẹ́ wa l'Africa continent, bẹ̀rẹ̀ láti South Africa tó fi dé East Africa lọ́hùn-ún, tó fi wọ Northern Africa, àwọn Libya, gbogbo ẹ̀ tó fi padà wá sí West Africa, gbogbo yín ni mo kí. Mo kí yín pé ẹ kú bó ṣe ń lọ. Ara ò lè bí, ṣàlàáfíà làbá yín, ṣe déédéé, ṣé gbogbo ẹ̀ tó ń ṣe ṣọ́mṣọ́m? Ẹ Ọlọ́run fi àdúrà kan sí mi lẹ́nu, ó ní kí n máa gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ìlọsíwájú, tẹ́ ẹ ń fẹ́ ire ọmọ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kó sàn fọmọ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kí Yorùbá ó kú sóko ẹrú, tẹ́ ẹ fẹ́ kí Yorùbá kólódodo Yorùbá ó kú sípò kà, gbogbo yín pátápátá, gbogbo àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Gbogbo tẹ́ ẹ bá ń fà, Ọlọ́run ó máa bá yín fà á. Gbogbo tẹ́ ẹ bá ṣí, Ọlọ́run á bá yín ṣí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá sì tì, Ọlọ́run á tì láti pa. Láṣẹ Ọlọ́run ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá sì jẹ́ kódì kejì ẹ̀ lẹ wà fún, tó jẹ́ pé bí Yorùbá ṣe máa tán, bí Yorùbá ṣe máa dèrò ẹ̀yìn lẹ́yìn ń jà fún, níbi tá a ti ń gbé sókè pé kí ìrántí Yorùbá kí tiwa má gbé, níbi tá a ti ń gbé sókè jẹ́ pé ṣe lẹ́yìn ń já wálẹ̀. Kí ní ń disturb mi jọ? Tó jẹ́ pé ṣe lẹ́yìn kan ń já wálẹ̀, tó ẹ̀yin nu Ọlọ́run nu, Ọlọ́run á ṣe ìdájọ́ yín gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ti yẹ. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ tèmi, ibẹ̀ la gbé bí mi, ibẹ̀ la gbé tọ́ mi dàgbà. Ilẹ̀ òmìnira tèmi òní ilẹ̀ Yorùbá. Gbogbo yín pátápátá, mo bẹ̀ yín, mo pàrọwà fún yín ni. Àjò nínú títí kó nílé má relé. Ẹ̀yin abínúkú, ẹ̀yin tínú ń bí, ẹ̀yin tẹ́kàn wò títí tẹ́ ń bínú orí, tẹ́ ń bínú Sunday ọmọ Adéyẹmọ, tẹ́ ń bínú Ọmọlúkà, tẹ́ ń bínú Bàbá Èkìtì, tẹ́ ń bínú wọn Lady K, tẹ́ ń bínú gbogbo wa, tínú wa ń bí yín, ẹ̀yin nu Ọlọ́run nù. Òkúkú sórúkọ tẹ́ pè wá, kò sí tẹ́ pè wá tá a jẹ́ dédé wa náà ni. Ẹ̀yin ẹ wo fídíò tí mo play fún yín nígbà tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tí wọ́n ti ń kùn nínú, tí wọ́n ti ń sọ̀rọ̀ jáde gbà Yorùbá, ó yẹ kí Yorùbá dá dúró o, ó yẹ kí Yorùbá ṣe tiẹ̀ lọ́tọ̀, ṣùgbọ́n wọn ò réyàn bá wọn sọ síta. Sunday ọmọ Adéyẹmọ jáde, ó sọ, inú bẹ̀rẹ̀ sí ní bí yín. À ń jẹ kọsùn, inú ń bẹ́ lẹ́ran. Ẹ wo bí Sunday ṣe jáde lọ sí Òṣogbo òrè. Ìwé ó ṣe tó ti bí ẹ wo nǹkan o, ẹ̀yin tẹ́ ń wò mí o. Ìgbòho òòṣà ó ti ṣe bó ti wí. Ẹ̀yin náà wò, ẹ wo èrò, ẹ wo èrò. Ìgbòho òòṣà ó ṣe bó ti wí. Ẹ wo èrò, ẹ wo èrò. Ìgbòho òòṣà ó ṣe bó ti wí. Eléyìí náà nìkan rí tínú bí yín, ẹ bínú orí, ẹ fẹ́ bọ́ Ọlọ́run jà. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá bá Ọlọ́run jà, àríjà Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bá Ọlọ́run jà o, mẹ́bàá ní bá Ọlọ́run jà o. Èèwọ̀ mi ni, èèwọ̀ ni o, mẹ́ta bọ́ lọ́rùn jà o. Ẹni bá bá Ọlọ́run jà, àríjà Ọlọ́run má rè o. Èèwọ̀ ni, èèwọ̀ ni o, màmá bọ́ Ọlọ́run jà o. Ẹ lè bínú orí, ẹ lè bọ́ Ọlọ́run jà. Ẹni tọ́lọ́run gbà fún, tẹ́ ẹ bá ń bínú, tẹ́ ẹ ń bàjà, Ọlọ́run lẹ kọjú ìjà sí. Mo máa ń sọ gbogbo ìgbà, ẹ má bọ́ Ọlọ́run jà. Tó o bá kọjú ìjà sọmọlúkà, tínú mi kàn déédéé ń bí ẹ, tó o wá ń sa oríṣiríṣi, ò ń sa láàárọ̀, ò ń sa lọ́sàn-án, Òun sá lálẹ́ bẹ́ẹ̀ ṣe ń sá, à ń gbùrú ẹ̀, à ń rí i. Ṣùgbọ́n Ọlọ́run fi bó ṣe tó fi hàn yín. Ọlọ́run lẹ̀ bá jà. Ẹyinjú Olódùmarè lèmi, ẹyinjú Ọlọ́run ní Sunday ọmọ Adéyẹmọ. Gbogbo àwa tá a dìde, tá a gbé ìjàngbara Yorùbá dání, ẹyinjú Ọlọ́run ni wá, torí ìjà Yorùbá nation yìí tí Ọlọ́run ni. Ẹ má bọ́ Ọlọ́run jà, ẹ má kọjú ìjà sọ́lọ́. Ẹni bá bọ́ Ọlọ́run jà máa rí ìjà Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bọ́ Ọlọ́run jà, ẹ̀yin Onítìrí, ẹ̀yin ẹbí Gani Adams, àṣírí gbogbo yín kúkú ti ń tú. Àṣeṣe lẹjọ ń ṣiṣẹ́ papọ̀, àṣẹ ẹjọ́ ṣiṣẹ́ wọnú ara ni. Gbogbo yín pátá làṣírí yín máa tú po. Gbogbo yín pátá lọ́lọ́run máa dá lẹ́bi. Ẹ̀ ń bínú orí, ẹ̀ ń bínú ìran ọmọ Yorùbá. Ẹ̀ ń jèrè iṣẹ́ ọwọ́ yín, ẹ̀ ń jèrè. Kò síbi tẹ́ ẹ fẹ́ wọ́ sí, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe. Gbogbo ipa tẹ́ bá kó pátá lẹ́ máa jèrè ẹ̀. Ènìyàn ò ní gbin àgbàdo kó wá lọ ká ọsàn nídìí ẹ̀, kó lè ṣeé ṣe. Ó dẹ̀ ní gbin tòmátò kó o lọ fi ká watermelon, kò ṣeé ṣe. N tó bá gbìn, òun ló máa ká. Ẹ̀yin ọmọ Yorùbá, àṣírí tú. Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀, mo wá gbà lámọ̀ràn nítorí Ògúnjìmí Marcus àti Jimmy tó lóun Black Goat àti Ẹ̀ẹ́dúpẹ́ Onídọ̀tí, àwọn ọmọ torí ẹ̀ wá, àti irúnmọ kí ló lóun irun àjàkálẹ̀ àrùn, àwọn ni mo wá torí wọn. Jìbìtì tó ń lù yín ti tó, ẹyẹ sanwó ọmọ gọ̀. Wọ́n parọ́ fún yín láti 2020 rú. Wọ́n láwọn fẹ́ gba, wọ́n láwọn ti gbòmìnira fún yín láti 2022. Wọ́n ní kẹ́ ẹ wá máa dáwó. Ẹ̀yin kan dẹ̀ mú títí, ẹ sì ń dá ẹ̀ẹ́dẹ̀ rí tán fowó yín ṣe. Ẹ yé sanwó ọmọ gọ̀. Mo guarantee yín nígbà téèyàn mẹ́rin péré bá kóra wọn jọ tán láwọn ń ṣe Yorùbá nation, ẹ̀yin kan dẹ̀ ń dáwó sọ́dọ̀ wọn. Ẹ yé sanwó ọmọ gọ̀. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, advice mo fún yín. Pé bá dẹ̀ decide pé fẹ́ máa san déédéé mi ló ṣe kò kàn kò túṣu lára mi. Mo ń sọ eléyìí fún yín ni, ẹ yé sanwó ọmọ gọ̀ mọ́. Mo dẹ̀ ń bọ̀ lórí ibì kan. Àwọn kan ti fárígá, wọ́n ní káwọn ìjìnlẹ̀, wọ́n ní ká fún wọn lówó wọn. Àwọn ìjìnlẹ̀ takú, wọ́n ní kò sí tó jẹ bẹ́ẹ̀. Wọ́n làkáǹtì wọn ní owó ò lè jáde ńbẹ̀. 419 of the highest order. Ẹ̀yin tẹ́ ẹ mọ kọ̀ǹpútà ń tẹ̀, ẹ tẹ kọ̀ǹpútà, kẹ́ report wọn fún gbogbo àgbáńlá ayé pé n tó ń ṣẹlẹ̀ rèé o, jìbìtì náà fi àkáǹtì òmìnira wọn yẹn ń lù o. Wọ́n làwọn fẹ́ gba $1 million. Èmi ò, ẹ mọ̀ mí, mi ò bí kí, but some people keep on calling. Àwọn ọmọ Lúkà, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni. Nbo níbo lẹ owó tẹ̀ ń gbà, bo lẹ kó sí ìjìnlẹ̀? Dúpẹ́, ìwọ àtẹnidẹ́ ẹjọ́ strike bájẹ̀ tẹjọ fẹ́ ṣe business yín papọ̀, níbo lẹ kówó yẹn sí? Ẹ máa jáde sọ̀rọ̀. Ẹ kúkú ti sọ. Ẹni tẹ́ ẹ bá gba òmìnira yín tán, ẹni gbogbo wa lẹ máa kó tìmọ́lé, tẹ́ máa pa. Ẹ lẹ máa pa Sunday Igboho, ẹ máa pa Bàbá Èkìtì, ẹ máa pa Ọmọlúkà, ẹ máa pa igbá, ẹ máa pa àwo. Ẹ ń tanra yín jẹ, ẹnìkan tàn ya rẹ̀ bí ìyá àbèjì. Òmìnira sàkámọ̀jẹ. Mo láwọn kan dá o, bàbá kan ti dá $20,000. Bàbá yẹn ti pè mí, ó jáde síta báyìí, ó ní kán fún òun lówó, pé òun ò ṣe mọ́, pé eléyìí tẹ́ pè ní dá èní kọ̀ọ̀lá dá ọ̀la, ó ti tó gẹ́ẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo ní Onítìrí ló ń ṣe iṣẹ́ Yorùbá nation, mi ò ní takò, èmi mò ń sọ fún yín. Ṣùgbọ́n àwa ti rí díẹ̀, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ ẹni yẹ. Onítìrí ò ṣiṣẹ́ Yorùbá nation kankan, irọ́ ló pa fún, yóò tọ̀ yín jẹ ni. Gbogbo àwọn tó tẹ̀lé Onítìrí lẹ́nìí, ẹ jẹ́ máa kà wọ́n fún yín lé ní èjì ẹ̀ta, wọn ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́. Onítìrí ti gbọ̀n wọ́n dànù.
Àwọn tó gbọ́n tí wọ́n sá àtàwọn tó ní tìrí gbọ̀n dànù, gbogbo wọn màá máa fún yín lẹ́yọ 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 lẹ́yọ. Ìdí tí mo ṣe mú program wá kọ, ẹ mọ̀ mí, mi ò ní stress láti sọ̀rọ̀ ní lórí Onítìrí mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń pè mí torí kan tẹ́ encounter, ọ̀pọ̀lọpọ̀ takú sínú ilé, kò lè sọ̀rọ̀, ìtìjú. Ẹnìkan ṣe audio, ó ṣẹ̀pẹ̀ fún bàbá lákù bàbá mi, ọmọ lúkà, ọmọ àlè ní ẹ́, olè ní ẹ́, gbogbo bó ṣe ń ṣe, àṣírí ẹ ti tú, irun máa parẹ́, ọ̀rọ̀ ẹ̀dá ẹ máa kú dànù. Kò sẹ́pẹ̀ tí ò ṣẹ́. The same person tí n bá sọ fún yín kó pè mí pé mistake lòun ṣe ń kọ́, pàṣìṣe ni, tí n bá sọ fún yín kọ́, ẹ kò sọ, ẹ kò sọ direct fẹ́mi. Ẹni tó sọ fún ẹni yẹn ló wá pè èmi tó ní nǹkan bàbá ẹni lágbájá sọ. Mo ní ẹ sọ fún pé kó pè mí, kó má tijú, kó má tijú. Mo ti sọ̀rọ̀ fún yín tipẹ́tipẹ́ pé Onítìrí wá lù yín ní jìbìtì ni, ẹ̀yin lẹ̀ gbọ́. Dúpẹ́ wá gbá yín ní 419 tó kúnjú òṣùwọ̀n. Dúpẹ́ gba certificate nínú iṣẹ́ 419. Dúpẹ́, mo ní nọ́mbà ẹ̀ dání, bóyá nọ́mbà yẹn ò ló mọ́, ò ti lè pààrọ̀ ẹ̀, but láti wákàtí yìí màá máa fi èpè ránṣẹ́ sí ẹ. Kò sí kan tí wàá ti àyàfi kó o bá gbọ́. Tí n bá parí program eléyìí sì máa ṣí ẹ fún ẹ kó gbọ́. O lè ní ẹ, ó wá fawọ́ aago ìrìnàjò Yorùbá sẹ́yìn ni. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tẹ̀lé ara tó ara ń ta wọ́n, kò sẹ́ni tí ò fẹ́ kí Yorùbá Nation tètè wáyé. Mo dẹ̀ ń sọ fún wọn, mo ní ẹ̀yin tẹ́ ẹ ṣe mistake yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè padà wá, ìtìjú ò jẹ́ ká padà, wọ́n wà ń ta. Mo ń sọ fún wọn, ẹ padà sílé. Akíntóyè lòun ò bínú sí yín, Ìgbòho ò tiẹ̀ bínú rárá. Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀. Ọmọdé ni Sunday Ìgbòho, ṣùgbọ́n Ọlọ́run ti gbé sípò àgbà, ó dẹ̀ ń ṣèṣe àgbà. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ torí pé ẹ mọ nǹkan tẹ́ máa bá ẹ tilẹ̀kùn mọ́ra yín sínú ilé, ṣebí sọ yẹ kó rí bẹ́ẹ̀ sọ jù yẹn lọ. Kò sórúkọ tí ò pé bàbá Akíntóyè. Ọ̀dọ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ náà ti pé bàbá Akíntóyè ní Akíntólè. Ọ̀dọ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ náà ti pé Sunday Ìgbòho ní Sunday Ikútọ́nu. Kò sórúkọ tí wọn ò pè wọn, kò sórúkọ tí wọn ò pè mí. Ṣùgbọ́n mo fẹ́ kí understand, nígbà tó realize mistake ẹ̀, ṣé Sunday Ìgbòho ṣaládàáni? Ṣé bàbá Akíntóyè bu ni? Ó realize mistake ẹ̀, ó bẹ̀, "Bàbá, ẹ dáríjì mi. Sunday Ìgbòho, dáríjì mi, àṣìṣe ni. Ìtara pé mo nífẹ̀ẹ́ Yorùbá, mo dẹ̀ fẹ́ ká tètè gbà á." Gẹ́gẹ́ bó ní tìrí ṣe parọ́ fún wa pé ó wà lọ́wọ́ òun, òun máa gbà lọ́la, òní ọ̀la ni mo ṣe tẹ̀lé. Ẹ foríjì mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá dẹ̀ dáríjì. Ẹ̀yin ọmọ Yorùbá àbẹ́ ẹ̀ dáríjì. Àwọn tí òun wo fídíò ẹ̀ mọ́ tẹ́lẹ̀, gbogbo wọn náà ti padà sọ́dọ̀ ẹ̀, tán ti ń wò ó, tán ti ń comment. Àwa náà ń wo fídíò ẹ̀, a comment, a tún pè wọlé. Bàbá Èkìtì á pè, àjọ ń bára wa ń ṣe ni. Kí la jọ wà fún tá a bá lè jọ ṣe nínú ìfẹ́? Ẹ gbọ́, Onítìrí ti gbá yín, ẹ mọ̀ gbogbo àwọn jẹ́rí. Mo sọ fún nígbà tó Onítìrí pè mí, àwọn tí mo mọ́ Onítìrí lọ bá lọ́jọ́ náà lọ́hùn, àwọn mẹ́fà ni wọ́n. Máa dárúkọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà fún yín. Àkọ́kọ́ nínú wọn, òun ni ìyá Ayọ̀ Brown. Ayọ̀ Brown tó mórúkọ mi lọ bá babaláwo pé ká pa mí dànù níjọ́ náà lọ́hùn, ìyá mi ni. Mo nífẹ̀ẹ́ dọ́ba Ayọ̀ Brown, mo fẹ́ràn ẹ̀ débi téèyàn fẹ́ràn èèyàn débi. Èmi ni mo rí bí ìyá, kò rí èmi bí ọmọ. Ó ti jẹ́ kí n mọ̀, ó ti sọ fáwọn èèyàn pé òun ò mọ̀ mí rí, òun ò dẹ̀ ready àti mọ̀ mí, òun ò kí ẹ̀ bá mi. Ayọ̀ Brown làkọ́kọ́. Àbúrò ẹ̀ tó ń pè ní Fúnkẹ́ Bello, ó jẹ́ méjì. Ìkẹta, òun ni brother wa ní Japan, Sami Japan. Ìkẹrin, òun ni Mr. Ọlábísí kan ní France. France ló wà, wọ́n pè ní Ọlábísí, France ló wà, ọmọ Ondo town, Ondo City ní. Ó di mẹ́rin. Ìkarùn-ún, wọ́n pè ní Mrs. Oníkòyí, òun náà France ló wà. Ó di márùn-ún. Ẹni tó ṣe ìkẹta wọn, ọmọ Ondo City lòun náà, wọ́n pè ní Bàbá Akírímísí. Bàbá Akírímísí, òun wà ní Florida.
lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àwọn tí mo mú Onítìrí lọ bá lọ́jọ́ àkọ́kọ́ tí Onítìrí dé tó pè mí nìyẹn, lẹ́yìn tí mo introduce ẹ̀ sí bàbá. Nígbà tó pàdé àwọn wọ̀nyí, mo bẹ̀rẹ̀ iṣẹ́ ń lọ, àwọn wọ̀nyẹn náà bẹ̀rẹ̀ sí ní àwọn ló ń pè kó tó di pé látọ̀dọ̀ bàbá Akíntóyè, bàbá náà introduce ẹ̀ sáwọn media. Ó wọlé, àwọn media kan gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi, àwọn bàbá àròpọ̀ fún mi ní nọ́mbà ìyá Onítìrí, mo send ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Onítìrí, wọ́n bẹ̀rẹ̀ sí ní publicize ẹ̀ bá obìnrin tó láṣọ yìí. Àṣé ṣe lónítìrí ti lọ parí iṣẹ́ ẹ̀ sẹ́nu, tó bá ti dé tó ti ṣe ẹ káàárọ̀, ẹ káàárọ̀ má, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo yín pótópótó, according to the rhyme. Àṣọ parí iṣẹ́ yín ni ẹ̀yin tí nǹkan mú ló mú, kò mú èmi Ọmọlúkà, kò mú mí. Èmi ọmọ arógun má sọ, ọmọ arógun má sojo, ọmọ àṣàkókò yìgbò yìgbò. Ọmọlúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta. Ẹ béèrè, ikú ogun ló ń pa kíkanjú, ikú odò ló ń pàmùwẹ̀. Oògùn Dúpẹ́ ò ràn mí. Dúpẹ́ parí iṣẹ́ yẹn perfectly, ó wọnú gbogbo media pátápátá, gbogbo wọn dẹ̀ calm down. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Onítìrí, wọ́n bẹ̀rẹ̀ sí ní publicize ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde ẹ̀, débi pé tó bá gbé fọ́tò bàbá Akíntóyè, wọ́n á gbé tonítìrí, wọ́n á ṣẹ̀ gbé ti Sunday. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, ó di gan wọ́n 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 wọ́n. Gbogbo ẹ̀yin tá òye òye tẹ́ ẹ̀ ń dáwọ́ sọ́dọ̀ Onítìrí, ẹ tẹ́ etí yín kẹ́ gbọ́, ẹ lọ jáwọ́. Owó ọmọgọ̀lẹ́ ń san wá kówó yín lọ. Mo ń guarantee yín ni, ó kù ṣẹ́jú díẹ̀, ẹ rírí Onítìrí mọ́. Àtòun àti Jimmy tó wà l'Amẹ́ríkà, ẹ ní gbúrò wọn mọ́, ẹ ní ní access sí nọ́mbà wọn mọ́. Reality lẹ́gbọ́n yẹn. Wọ́n ń ṣe lọ, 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 kó tó di pé àwọn media tó di pé wàhálà ń ṣẹlẹ̀. Onítìrí dé, ó gbé petition jáde. Mo sọ gbogbo ẹ̀, mo ti ṣàlàyé fún yín. Ó nídìí tí mo ṣe ń padà sórí ẹ̀. Woman yẹn dé. Thank you jàre mummy. Mummy ní kí n má pè ní Dúpẹ́ mọ́, kó má borúkọ jẹ́ fún. Nígbà tó bìnrin yìí dé, bàbá Akíntóyè, ilé mi mọ̀ ni bàbá yẹn fọwọ́ ìfẹ́ ó fi gbà á. Nígbà tó Ọmọlúkà mú dọ́dọ̀ bàbá tí mo introduce wọn àti bàbá, bàbá gbà pẹ̀lú ìfẹ́. Gbogbo àsìkò yẹn, bàbá ti parí petition, wọn ti ṣiṣẹ́ ẹ̀ tán. Torí kí Dúpẹ́ tó dé, èmi ni bàbá rán pé Ọmọlúkà, ta ló máa bá wa ṣe petition? Mo lọ́mọ wa kàn ń ṣe é, ó mọ̀ nípa ẹ̀ débi tó mọ̀ nípa ẹ̀ dé. Mo láwọn ọmọ Yorùbá tó mọ̀ nípa ẹ̀ yapa, ṣùgbọ́n ìkan wà lórílẹ̀‐èdè United Arab Emirates, Dubai, wọ́n pè ní Yagboyaju. Mo ní ó mọ̀ ọ́n ṣe dákú, ẹ jẹ́ ká lò ó. Bàbá ní ó yà pé wọlé fún mi. Mo link ẹ̀ pẹ̀lú bàbá, a sọ̀rọ̀. Bàbá ní lọ ṣiṣẹ́ fún mi. Ó dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn, ó ti parí petition yẹn. Ó pè mí, Ọlọ́mọlúkà, the petition is ready, ó yá, pé bàbá, kó sọ fún bàbá. Ó dẹ̀ pé bàbá. Bàbá wá plan pé ọjọ́ báyìí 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 báyìí, káwọn pe media, ká ṣe meeting, ká lè launch petition yẹn, ká ṣe. Ìyẹn la plan lọ́wọ́ nígbà tó Onítìrí dédé tó dìde, tó ní petition kan wà tóun ti gbé dìde. Àwọn tó bá Onítìrí ṣe petition náà lọ́hùn-ún, èmi Ọmọlúkà mo sọ fún yín, bó ṣe parí petition yẹn báyìí lónítìrí já gbogbo wọn dànù. Kò sí kankan nínú wọn. Mo challenge ẹ, jẹ́ kó jáde, kó fi gbogbo tó ní láyé kó fi búra, bóyá ìkankan nínú wọn sì ń bá ṣiṣẹ́ lẹ́ni. Onítìrí jáde, olóhùn ní petition tó ń gbé jáde, ó ní 5 million petition. Bàbá Akíntóyè ó pè mí, ó pe Yagbóyájù, ó ní ká lọ step down lórí petition tá la fẹ́ ṣe, ká lọ support eléyìí tó Onítìrí fẹ́ ṣe. Tó Onítìrí bá máa sọ̀rọ̀ fún yín, á ní òun lòun gbé petition jáde, òun lòun dẹ̀ parí, àtàwọn òpònú àpọ̀dà mùmú ayérádà ẹ̀ pín program yìí sẹ́. Àwọn dìdìrí dúró bó tán jọ ń kóra wọn jọ kiri, wọn láwọn làwọn gbé press, màmá àwọn moa ló gbé petition dìde, ó dẹ̀ pé 5 million. Orí yín gbálẹ̀. Ó gbàgbé pẹ̀mí fúnra mi ń pè ẹ́ nígbà tí mo employ àwọn èèyàn sínú ilé tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń ṣe petition yẹn, tí mi fúnra mi ń rìn.
Orí yín gbálẹ̀. Gbogbo ìrìn tí mo rìn, gbogbo àwọn list tí mo gbà, gbogbo ìwé tí mo gbà tá a fi ń ṣiṣẹ́ petition yẹn nínú ilé, orí ẹ gbálẹ̀. Dúpẹ́, mummy, kì í ṣe Dúpẹ́ ti yín. Onítìrí mọ́à, orí ẹ ó gbálẹ̀. Ìbámọ̀ṣe pé orí ẹ ti dàrú pé yẹ̀pẹ̀ ló wà bẹ́ẹ̀ ni, ó ní máa la ẹnu ẹ gbàgà máa sọ fáyé pé ìwọ ló ṣe petition. Kò ní dáa fún ẹ fún statement yẹn. Ọlọ́run làálàá mi, àwọn wàhálà tí mo ṣe kò ní jẹ́ kó yẹ ẹ́. Mo jáde inú ọjà, àárín èrò, àtọmọdé àtàgbà ni mo ṣe. Mo tún kó àwọn ọmọdé, mo ní ó yá, ẹ máa báṣẹ lọ, and I'm paying them. Mo dẹ̀ ń oúnjẹ fún wọn, wọ́n jẹun on daily basis. Mo kó wọn sójú títì, wọ́n bẹ̀rẹ̀ sí ní kiri àti registration nígbà tó jẹ́ pé ìjọba ló gbéṣẹ́ rán wa. Ìwọ dẹ̀ dúró síbì kan, Dúpẹ́, òun sọ ní sẹ́ńtì bí mo ṣe ṣe, bàbá Èkìtì ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe káàkiri just for that 5 million petition pé kó pé. Ó wá jáde, ó la ẹnu ẹ̀ gbàgà, ó sọ pé o ṣe 5 million petition. Kò ní dáa fún ẹ, Dúpẹ́, àti wọ́n àti Ògúnjìmí Marcus àti gbogbo àwọn tẹ́jọ́ ń kóra yín jọ. Ẹ ní jèrè, kò ní yẹ yín, kò ní sàn fún yín. Àṣe wàhálà, àṣe làálàá tán, ó wá orógún ológun, ó dẹ̀bi ti àyà sí. Kò sẹ́ni tó mọ ibi tó wà, Dúpẹ́. Mo challenge Dúpẹ́, bóyá ni Dúpẹ́ fúnra rẹ̀ gan sẹ́yìn petition yẹn. Mo lè challenge ẹ̀, mo challenge ẹ̀ ní. Kò sẹ́ni tó mọ ibi tí Dúpẹ́ wà, kò sẹ́ni tó mọ where about Onítìrí, kò sẹ́ni tó mọ where about ẹ̀. Mo lè sọ gbẹnu mi láti sọ pé kò sí ìdánilójú pé Dúpẹ́ sign petition yẹn, kò sí ìdánilójú ẹ̀. Ó kàn ń lọ yín, ó play gbogbo yín. Àwa dẹ̀ ń ṣiṣẹ́ nítorí ìfẹ́, nítorí ìdùnnú pé yes, Yorùbá nation is coming to reality, people were coming in. Làwa fi ìtara la fi múṣẹ́ ṣe, láì mọ̀ pé Dúpẹ́ ní plan. Dúpẹ́ yẹn ló sọ fún yín lẹ́ni pé kẹ́ lọ máa ṣe, ẹ lọ máa ṣe, ẹ lọ máa dá owó. Òun nídìí $1 million. Tí ìbá ṣe pé ó fẹ́ gbà yín, tí ìbá ṣe pé yín fúnra yín gan ẹ̀ láròjinlẹ̀, ṣé $1 million náà fi ń gborílẹ̀-èdè? $1 million, owó táwọn míì fi ń jẹ, tó fi ń jẹ pepper soup lẹ́gbẹ̀ẹ́ beach, lẹ́gbẹ̀ẹ́ beach ńbẹ̀ yẹn, ẹgbẹ́ Lẹ́gùsì beach tó fi ń jẹ, òun lẹ́yìn inú yín dùn, ó lóun fẹ́ fi ṣe, ó fẹ́ fi gborílẹ̀-èdè fún yín. Dúpẹ́ tàn yín, ó play yín. Immediately tí petition yẹn tó pé gbanglaga, gbogbo àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ yẹn, Dúpẹ́ já gbogbo wọn dànù gbàǹs immediately. Ìgbà tí mò ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, Dúpẹ́ ń bá mi sọ̀rọ̀, Onítìrí ń pè mí, fóònù mi ti bàjẹ́, ó ń pè mí sórí fóònù tá a sọ fún mi àgbélẹ̀bàdé. Ó dé level kan, ó sọ fún mi, ọlọ́mọlúkà, ó ní ẹ̀ ṣe dáadáa ní state yín o. Àwa dẹ̀ fojoojúmọ́ ń ṣiṣẹ́ àṣefẹ́ kú ha, ẹ múra sí o, ẹ lè ṣe o. Màá tún sá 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 sá, ọ̀tá mi fẹ́ sákú torí kí 5 million petition. Dúpẹ́, orí mi, orí ìṣẹ̀dá mi á bá ẹ̀jà. Mummy, kì í ṣe Dúpẹ́ ti yín o, Dúpẹ́ olóríire lẹ́yìn. Ẹ máa fọwọ́ bàjẹ́ ní títí láéláé, ají fọwọ́ bàjẹ́, ẹ máa fọwọ́ bàjẹ́. Dúpẹ́ díẹ̀, ikú ló máa fọwọ́ bà, onídọ̀tí. Immediately tó ti parí petition, àkókò mọ̀ ẹ́ ní plan. Gbogbo àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ yẹn pátá, Dúpẹ́ cut wọn off gbọ́n. Kò sínú wọn tó bá sọ̀rọ̀ mọ́, tó fi dórí èmi Ọmọlúkà tí mò ń sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀ mọ́. Mi ò kúkú bínú sí ẹ. Pín program ẹ̀ tẹ́ ń wò mí ní YouTube, ẹ bá mi pín. Kùkùté, ó ní kí n pè ní kùkùté. Nǹkan tí sọ yẹ kó ní bẹ́ẹ̀ ń pè nìyẹn, kùkùté. Kùkùté ọkọ̀ tí gbogbo àwọn tó bá ṣiṣẹ́ yẹn, ọkọ̀ tí wọ́n dànù, kò jẹ́ kán rí, kò àrí pé èkèkan mú wọn, ó lé wọn dànù. Ẹ̀yìn ẹ̀ gbọ́ngbọ́n ní àwọn kan bẹ̀rẹ̀ sí ní tún bẹ̀rẹ̀ sí ní bá a ṣiṣẹ́ díẹ̀ díẹ̀. Dúpẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, òun ní blueprint dání, yellow print wà lọ́wọ́ òun, àrà tó tóun máa dá, ó máa jẹ́ everybody lójú. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó ké rárárárá. Ìyẹn ló bí àwọn media nínú tó fi sọ pé àmàmà olóòní máa bọ̀. Àṣedúpẹ́ ti ní plan. Ẹ kùkùté, ẹ má bínú jàre màmí. Àṣọ ti ní plan. Ó kọ́kọ́ gbé irọ́ ńlá jáde, ó lẹ̀ mọ́ bàbá Akíntóyè gbáà. Ó ní bàbá Akíntóyè gbowó. Irú logic tó lò fáwọn OPC tó fi parọ́ mọ́ òkú ọ̀run bàbá Frederick Fáṣẹ̀hùn, ó ní bàbá yẹn gbowó. Ní tó ṣe tó fi pín OPC nìyẹn. Ìṣẹ̀dá bàbá yẹn á bá ìjà.
Òkùkùté Dúpẹ́ Onítìrí. Bó ṣe pín OPC tó parọ́ mọ́ bàbá yẹn, gbogbo owó OPC ṣe pín nìyẹn. The same thing ló tún ṣe nínú Yorùbá Nation. Àfúrá àkúkú mọ́. Ó kàn dé, ó lóun jẹ́ ìyàwó Abíọ́lá, àwa òkúkú mọ̀. Adẹ̀ ń wò pé Abíọ́lá fúnra ẹ̀ tó ṣe Yorùbá lóore ni, kò ní ragbá fún gbogbo yín papọ̀, kò ní dá fún wa àti Abíọ́lá yẹn lọ́nà òun. Ṣé Abíọ́lá ṣe ó ṣoore fún ìran Yorùbá ni? Hamad ẹ̀ wá sọ pé gan kò sẹ́ni tó mọ̀ ẹ́ mọ́ Abíọ́lá pé ó jẹ́ ìyàwó ẹ̀. Kò sí ìdánilójú pé ó jẹ́ ìyàwó Abíọ́lá. How old are you nígbà tí Abíọ́lá wà láyé? Ìgbà tí Abíọ́lá kú, kí ni age ẹ tó ń claim pé ó jẹ́ ìyàwó Abíọ́lá? What is your age? Dúpẹ́ Onítìrí, ó wá mọ àwọn èèyàn ẹ ti ń jákè flag program yẹn yìí tẹ̀ ń wò mí ní Facebook. Kí ló ṣẹlẹ̀? Ẹ pín ó wá Yorùbá Nation, ó dorí ẹ̀ kodò, ó bú gbogbo ẹ̀, ó dàrú, ó wá parọ́ ní bàbá gbowó, Ìgbòho náà gbowó. Ìyẹn ló kọ́kọ́ gbé wọlé. Wọ́n ṣe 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 ṣe, wọ́n ní ká wá búra. Bàbá Akíntóyè, as old as he is, bàbá yẹn jáde, ó búra lójú gbogbo àgbáńlá ayé, gbogbo ọmọ Yorùbá. Àbí mo parọ́? Ẹ̀yin dẹ́ ń wò mí. Bàbá yẹn jáde, ó búra. Adéníran jáde, ó búra. Bó tiẹ̀ jẹ́ pé lómi ìbúra èké ni, ẹni bá búra èké abálẹ̀ lọ ni. Bàbá Adéníran ó jáde, ó búra. Everybody, gbogbo media, wọ́n jáde, wọ́n búra. Wọ́n ní kí Dúpẹ́ wá búra. Dúpẹ́ lòun ò kì í búrú ògùn, ó lòun ògùn kìíní kódà ìtò gbàgbọ́ yẹn wá fi búra. Ẹ̀mí mímọ́ tó fi ń tẹ everybody wá fẹ̀mí mímọ́ yẹn búra. Dúpẹ́ takú, kò yọjú dọ̀la. Àwọn media dẹ̀ sọ fún pé òkè olóò ní blueprint, máa bọ̀, gbé blueprint yẹn wá kárí. Ó lè lò wá ká pariwo ẹ báyé kó o dà wá nù, kó sọ pé kò sí ní tá a jẹ mọ́. Ìtò olóò ní dání yẹn, gbé wá kájọ wò ó, kájọ gbé yẹ̀ wò. Ní tá a bá jọ rò ní jẹ́jẹ̀rò. Dúpẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gbà lórí wọn. Ó wá mú, ó mú kí lorúkọ ẹ̀, ó mú sọ́yẹ kórí bẹ́ẹ̀, ó mú mọ́ra. Kò rẹ́ anybody tí lẹ́yìn ìgbà yẹn àfi sọ́yẹ kórí bẹ́ẹ̀ nìkan. Ẹnu ẹ̀ along the line náà mú Ìjìnlẹ̀ tán, ti Ìjìnlẹ̀ mọ́lé. Ìjìnlẹ̀ lọ sẹ́wọ̀n. Wọ́n ní 419 Ìjìnlẹ̀ ń ṣe ní Turkey. Àṣírí ẹ̀ wá tí wọ́n wá tì mọ́lé. Ó lo oṣù 6 láti mọ́lé. Kó tó dé, Dúpẹ́ ti bà gbogbo nǹkan wọn àti sọ́yẹ kórí bẹ́ẹ̀, wọ́n ti jọ tú pẹ́rẹpẹ́rẹ, wọ́n ti bà ṣó jẹ́. Mọ́dẹ̀ tẹnu mọ́ nígbà yẹn, mo sọ, mo ní gbogbo yín pátápátá tẹ̀ pariwo Onítìrí, ó ń dọ́gbọ́n lò yín, ó sì rí yín lò ní. Dúpẹ́ máa dà yín nù, Kùkùté máa da gbogbo yín nù, ó sì rí yín jí lò díẹ̀díẹ̀ ni. Tó bá wọ̀ṣẹ́ torí pé òun lọ́pọlọ dáadáa, tó bá gbé ẹ dọ́dọ̀, alóhùn ò lè bá ẹ ṣiṣẹ́. Tòró mọ̀ pé you will ask question. Dúpẹ́ ò fẹ́ kí anybody béèrè question lọ́wọ́ òun. Kùkùté, ẹ má bínú, kò fẹ́ kẹ́nikẹ́ni béèrè question kankan lọ́wọ́ òun, kó sáà ti pàṣẹ. Authoritarian legacy ló bá ló ń lò kiri. Kó sáà pàṣẹ gbàá, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí mo dárúkọ fún yín, tí mo kọ́kọ́ pàdé, tí mo kó tún pẹ́ pàdé ẹ̀, àwọn wọ̀nyẹn ló ń bá sọ̀rọ̀. Sáwọn wọ̀nyẹn gan mùmú ní gbogbo wọn, kò sí nínú wọn tó kàwé. Mùmú ló pọ̀ jù. Mo sorry láti sọ, yàtọ̀ sí brother mi tó wà ní Japan. I am not saying this to insult you, my brother. Tó bá dẹ̀ bọ́ sí insult, I am very sorry. Torá láàánú ọmọ Yorùbá ni ẹ́. Ọ̀rọ̀ Yorùbá ló jẹ́ ẹ́ lọ́kàn tó jẹ́ kó o gbàgbọ́ pé Dúpẹ́ lòun ní nǹkan dání. Anybody tó bá ṣàti sọ pé Yorùbá Nation yìí, òun ní nǹkan tóun lè fi ṣe ìrànlọ́wọ́, gbogbo wọn lòun support. Sami Japan, I am not saying this to embarrass you. Ó ń ṣe ní àbùkù lọ́dọ̀ anybody. Olóore ni ẹ́ fún àwọn ọmọ Yorùbá. Tó bá yọ ẹ́ kúrò láàrin wọn, Ayọ̀ Brown, àbúrò ẹ̀, gbogbo all of them, they are all illiterate. Tí wọ́n lò tó jẹ́ pé tòmátò ló yẹ ká máa tà lé, tọ́lọ́run kàn fún wọn lórí ọ̀fẹ́ tí wọ́n ráyè tí wọ́n lọ sábúrọ̀, wọ́n dọ̀ wọ́n sọ̀rọ̀ àwọn tó imú mọ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ àwọn tó òòṣà. Wọ́n sẹ́ni tí ò tiẹ̀ mọ what is next. Ẹ bá tiẹ̀ gbọ́ bá ṣe sọ̀rọ̀, ẹ ti mọ̀ fáwọn ilé ìdìbò ògbóyìnbó, you can't speak good English. So ẹ ti mọ̀ pé they are pure illiterate tó fi di pé wọ́n travel out orí ọ̀fẹ́. Get in there, they can't ask question. Ló bá kàn lọ, á dẹ̀ padà wá, dẹ̀ mú àṣẹ wá, á dẹ̀ sọ pé báyìí ló tún kàn, nítorí òun tún fẹ́ ṣe rèé. Kò ń gbé wá pé ẹ jẹ́ ká jọ discuss, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí. Ó kàn máa gbé àṣẹ wá ni, wọ́n á dẹ̀ gbọ́. Àwọn òpònú dìdìrí dúró gbogbogbò.
Later ní olórí kò lọ títí ló join wọn. Nígbà tó dẹ̀ dé level kan, tó dé level kan, tó dé level kan, Onítìrí mú gbogbo wọn pátá, ó kíkí bọ̀ wọ́n lójú. Ìtìjú kò lè jẹ́ kí kankan nu wọn sọ̀rọ̀ báyìí. Ó ti kígi bọ Ayọ̀ Brown lójú, ó ti kígi bọ Bello lójú, ó ti kígi bọ kò lọ títí lójú. Olórí kò lọ títí, màámi pàtàkì, ìyá ẹ pè mí, ìbátẹ yóò lè jà. Ìyá mi lẹ jẹ́ ní gbogbo ìgbà. Níwọ̀n ìgbà tẹ́yìn fúnra yín ti rí òtítọ́, tẹ́ ti mọ òtítọ́, ẹ padà, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bá ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are a mother, abiyamọ ni yín. Ara ló ta yín lẹ́ fi tẹ̀lé àmọ́ torí gbogbo yín lẹ fẹ́ ká gba Yorùbá nation ní kíákíá. Ìtara tẹ́ fi fẹ́ kán gbà yẹn lẹ fi tẹ̀lé. Ẹ gbọ́dọ̀ jójú ó tì yín. Ẹgbẹ́ ìtara yẹn padà wá. Tó bá jẹ́ pé ẹ fi ìtara yẹn kẹ́ gbé lọ sọ́dọ̀ Onítìrí, tó yẹ pé ibi lẹ jẹ́ kájọ fi ọwọ́, kájọ máa fi wẹ ọwọ́ bá ṣe ń ṣe yẹn ni, ó ṣeé ṣe ká ti bá ìrìnàjò yìí kọjá ibi táwa bá délé ni, ká ti bá débi tá a bá dé, ká ti kọjá ẹ̀. Ṣùgbọ́n gbogbo agbára yẹn, gbogbo strength, gbogbo effort yín yẹn, ẹ gbé lọ bá Onítìrí láì mọ̀ pé ṣe lónítìrí dẹ̀ ń tàn yín jẹ. Ìtú wá jẹ́ kó dùn mí nígbà ọ̀pọ̀lọpọ̀ nínú yín, iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, Onítìrí tó dé tó sọra ẹ̀dọ̀ bá mọ́ yín lọ́wọ́, Onítìrí wọ́n bá pín sọ́nà 15, kò sì dá sí mẹ́ta ẹ̀. Ẹnu ẹ̀tẹ̀nu ẹ̀ ni màmá mi kun ibi ìdé. Kò tẹ̀ sẹ́ni tó mọ kí lorúkọ eléyìí, wèrè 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 lárámọ̀kí tó lọ Amẹ́ríkà yìí ló lóun jẹ́ Florence Àjàkáyé. Florence, kò sẹ́ni tó mọ̀, kò tiẹ̀ sí nínú game. Ó kàn já wá bí ẹran tí ò lókùn lọ́rùn ni. Ó ṣẹ̀ní nínú mega rally l'Amẹ́ríkà, wọ́n lè dànù nínú mega rally, ló wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì. Ó ti rí pé ọ̀dọ́ Dúpẹ́ yìí ó ṣe kókó, ó clinch mọ́bẹ̀, ó wọbẹ̀ lọ. Ó bẹ̀ sí ní gbé ibẹ̀, ó ń ta fà, ó ń ta ìbọn ìkà, ìbọn tó máa forí ara ẹ̀ gbé. Mo ń sọ, mo ń tún sọ, ọjọ́ tí mo bá rí òtítọ́, tí mo bá rí i pé bàbá sí àwọn nǹkan kan tó yẹ kí n fi sọ̀rọ̀ sí bàbá, máa sọ sí i. Wọ́n lè má sọ ní gbangba, bọ̀dá bá wà ní kọ̀rọ̀, máa sọ fún bàbá. Because I am not in Yorùbá nation because of Baba Akintoye. I am not in Yorùbá nation because of Sunday Igboho. I am in Yorùbá nation nítorí pé Ọlọ́run fi sọ́kàn mi ni pé this is the right way. Ṣùgbọ́n mo gbà fáwọn méjèèjì yẹn pé aṣíwájú mi lẹ jẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń rìn, màá máa tọ̀ yín lẹ́yìn. Ìyẹn ò sọ pé káwọn méjèèjì ní kí n kí ọwọ́ síná kí n kì í sí rárá. Yorùbá nation is bigger than anybody. Onítìrí ṣe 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 ṣe, ó parọ́ tọ̀tún, ó parọ́ tòsì, ó tàn wọ́n, ó lé lágbájá dànù. Ṣé báwọn àwọn Gani Alágbàlá, gbogbo wọn ni wọ́n bó Onítìrí ìhùn ṣiṣẹ́, gbogbo wọn ló yẹgi mọ́ nídìí. Ó yẹ wọ́n pè ní òtútà, òtútà náà pé àwọn Èkìtì á pè ní ọ̀tìtà, òtútà náà pè lọ́dọ̀ wa lákòókò rúbú báyìí tó máa fi ń jòkó ni òtútà táwọn alágbàlá fi jòkó. Onítìrí yẹ mọ́ wọn nídìí, ó yẹ òtútà mọ́ wọn nídìí, oníkálukú wọn ṣubú, wọn ṣubú yakata. Oh God. Ó ṣubú yakata. Onídìí Gani Alágbàlá mo náà rí pé mo máa ti ṣubú yakata sílẹ̀. Ó yá dìde, ẹ bàbá mi dà, èmi yóò sì dìde, èmi yóò sì tọ̀ bàbá mi lọ. Ó yá padà sọ́dọ̀ bàbá kí tó yẹ ẹ̀jẹ̀ jẹ́. Bàbá, ọmọ yín rèé o, ìfìgbà kankan fi yín lẹ̀, ọmọ ti dé o, iṣẹ́ ẹ̀jẹ̀ iṣẹ́ ọmọ tẹ̀síwájú. This very Gani Alágbàlá tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín, ó ń ṣe gudugudu méje yàyà mẹ́tàlá lẹ́ni nínú ìrìnàjò Yorùbá nation. Kò sùn, kò wo, kò sinmi. Ẹ̀yin tẹ́ ẹ rí òtítọ́, ẹ wá kọ̀, ẹ tira yín mọ́nú ilé, ẹlẹ́ẹ̀ní jáde, ẹ̀ ní padà sójú ọ̀nà. Ẹ tira yín mọ́ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ̀ ń ṣera yín, ẹ̀yin lẹ̀ ń yọra yín lẹ́nu. Tọ́lọ́run bá fi sí ọkàn ẹ pé o gbọ́dọ̀ jà ìjà òmìnira yìí, wàá jà á. Bó bá déra ẹ mọ́nú ilé tó máa tiẹ̀ jáde, á tiẹ̀ jáde. You can see wípé that woman is evil, evil. Òun gangan náà ń pè ní Sátánì hẹlẹ. Obìnrin yẹn, that woman ń pè ní Modúpẹ́ ọmọ Onítìrí, ìkà ayérayé àtọ̀run ni. Ẹ jọ, báwo lèèyàn ṣe sọ fún yín pé òun bá yín jìjà òmìnira, Kò sẹ́ni tó mọ whereabout ẹ̀, kò sẹ́ni tó mọ ibi tó ń gbé, kò sẹ́ni tó tiẹ̀ mọ ibi tó wà, kò sẹ́ni tó mọ anything about her. Ẹni pé ghost ni, ó dẹ̀ ń tàn yín, ó parọ́ fún yín. Along the line, Kùkùté dìde, ó lóun fẹ́ ṣe reclamation. Wọ́n kọ́kọ́ ṣe declaration. After petition, ó ṣe declaration. After reclamation, ó ṣe occupation. After occupation, ó ṣe reclamation. After reclamation, ó ṣe acclamation. After acclamation, ó ti fẹ́ ṣe ju ó fẹ́ ṣe adelization. Adelization ló fẹ́ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn adelization, a tún máa múra jubilation tàbí gbogbo elation. Ó múra adelization báyìí. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá gbogbo pẹ̀lú gbogbo wọn yẹn láì tiẹ̀ sọ fún yín, United States of Ìkẹjà, ẹ má pa mí, ẹ̀yin dínkù wọ̀nyí náà. Ayọ̀míkú dání tí má pa mí náà. United States of Ìkẹjà. Wọ́n sọ ilé òun àti Gani Adams ò jìnnà síra níkẹjà. Wọ́n jọ wà ní phase 2 lọ́mọ lè fẹ̀ yẹn ni, ilé wọn ò jìnnà síra. Àwọn méjèèjì, àwọn Jésù Kristi ọmọ Ọlọ́run. Yorùbá, ẹ̀rù yín bà mí fa, mo gbẹ́dì fún yín fa, ìdí mi rèé fa fa fa. Dúpẹ́ nígbà tó ti gbé ó dé level kan, ó gbé strategy jáde, ó ní wọ́n ní ₦1 million ẹ̀ dọ́là. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní dá owó, ó ní káwọn kan fún àwọn nílé. Mo rí ìyá tó gbélé ẹ̀ sílẹ̀, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní Ọmọlúkà, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, tó bá jẹ́ ní ló declare fún Dúpẹ́, máa kọ́kọ́ ní kán san 2 million s'account ẹ kó fi ṣe fàájì. Lẹ́yìn yẹn wàá ṣe wàá sọ tó bá fẹ́ kó ṣe jẹ́ kí n máa. Mo sọ fún yẹn, èèyàn mi, ẹ wojú mi dáadáa, kò sẹ́ni tí ò fẹ́ràn owó o. Tẹ́nìkan bá sọ fún pé òun ò nífẹ̀ẹ́ owó, irọ́ ló pa. Kò sẹ́ni tí ò fẹ́ràn owó, ṣùgbọ́n a kàn ní iná pè ní financial integrity, àmì ìtura lọ ni. Èmi ní financial integrity, àwọn kan lè má ní. Irú ìjìnlẹ̀ báyìí kò ní. Àìní financial integrity ẹ̀, òun ló mú kó tẹ̀ lónìí tìrí. Èmi ní, kò sẹ́ni tí ò fẹ́ràn owó bọ̀. Tó o bá gbé owó àbùkù wá síwájú mi, tó o bá gbé owó èpè wá síwájú mi, màá wò ó, màá mọ́ lójú ni, màá máa bá tèmi lọ ni. Kò sí wọ́n pọ̀ tó fowó lọ̀ mí, wọ́n yapa ìrìbẹ́jà declare fún Dúpẹ́. Tó bá ti declare fún, ó parí. Murphy K, God bless you, my brother, thank you. Ṣáà declare fún, tó bá ti lè declare fún Dúpẹ́, eléyìí tó kù kéré. Wọ́n yapa. Mo sọ fún ọmọ ní, to hell with you and your money, I don't need your money. Tọ́lọ́run bá kọ́ pé wàá fún mi lówó, wàá fún mi. Kí wàá ní story tó ń bá kiri? Ẹ kó bó ṣe ń ṣe yín lọ, ẹ kó owó yín sọ̀hún. Òkèlè gbígbẹ tòun tàlàáfíà, ó sàn, ó sàn, ó sàn ju ilé tó kún fún ọrọ̀ àti ègún àti ìpẹ́yìn kékeré lọ. I don't need it. Dúpẹ́ lò wọ́n, Kùkùté gbá wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbowó. Wọ́n gbowó yẹn dé level kan, ó bẹ̀rẹ̀ sí ní gbéná wojú wọn. Ó kọ́kọ́ wo, ó wo pin bí, ó wo pin bí, ó gbé lẹ́bẹ́ lẹ́bẹ́ pẹlẹbẹ, ó gbé lẹ́kùn ibi nídìí páà, ó ní bá tiẹ̀ lọ. Ó de àwọn èèyàn sí kun ibi, àwọn wọ̀nyẹn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́njọ́ kun ibi, wọ́n gbọ́njọ́ kun ibi. Sọ̀rọ̀ síta, ó tún jáde fúnra rẹ̀, ó tún fún kun ibi jẹ. Ẹ̀yin èèyàn mi, owó tí kun ibi ná lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Dúpẹ́, mo fi gbogbo ẹnu, gbogbo nǹkan tí mo ní, mo fi búra fún Dúpẹ́, ò ná ìdásí mẹ́wàá ẹ̀ tí kun ibi yẹn nìkan ti ná. Dúpẹ́ ò ná ìdásí mẹ́wàá ẹ̀. Kùkùté kò ná. Ó sọ̀rọ̀ sí pé bí ó bu, ó ṣá labalábá, ó tún bèpè tó, ó fún lépè níjèpè, ó ní kó kó bálabàlà ẹ̀ sọ́hún. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé Yorùbá Nation ẹ̀yìn kan, ẹ̀mí mímọ́ máa bá yín jà.
Ẹni tó pera òun lórí fún yín tó fẹ̀mí mímọ́ ń bá yín jà. Olùgbàlà, Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ. Màmí Bùnmi wá ti dé o, ó ti dé o, ó tún ti dé o, màmí ti dé o, ó tún ti dé o, ó tún ti dé o, màá gba fìlà, màá gba money gun, wọ́n tún ti dé o, ó ti dé o. Ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀ o, màmí Bùnmi wà, ọkàn mi balẹ̀ o, èmi kò ní láti bẹ̀rù torí mo ní Bùnmi wà lò. Èmi kò ní láti bẹ̀rù mọ́ o torí mo ní Bùnmi wà. Màmí Bùnmi gangan kò ní bàjẹ́ fún yín. Ìyá tọmọlúkà nìyẹn. Ẹ̀yin tẹ́ wà bí tẹ́ ń wò mí látẹ̀kan, ẹ bá mi like program, ẹ tún fún mi ní gift. Màámi ti dé o, ó máa fún mi gift nsẹ́yìn. Ẹ máa rí money gun sí i, máa surprise yín, ẹ máa wò ó sí, ẹ máa wòran, ẹ máa rí pé money gun máa wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin wo, ẹ wẹ́ sí lódò, money gun máa wọlé. Màámi, next time tẹ́ bá ń bọ̀, yàtọ̀ sí money gun tèmi, tẹ́ bá ń bọ̀ next time, ẹ bá mi ra lion dání o. Ẹ bá mi rà dá, ẹ bá mi wá, ẹ wá ṣaka gbé sí, kẹ́ ẹ so chain mọ́ lọ́rùn. Tẹ́ bá ti ń bọ̀, kẹ́ ju lion yẹn jù sí mi, èmi gan ready fún, máa dúró dé. Kẹ́ gbé lion dání dèmi, ẹ láti lọ́dọ̀ mi, ẹ ṣí sílẹ̀ kó wá bá mi. Bó ṣe máa ń ṣe yẹn. Ẹ ṣe màámi, mi sọ pé èyí o, ẹ lè fún mi ní next time ẹ o, but I trust you, you are full of surprises. Láti round up ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo àwọn tó ti dúpẹ́ lẹ́yìn rárá, my sister, my sister, brother mi, Dúpẹ́ ti gbọ́n gbogbo wọn dànù, tòró mọ̀ pé gbogbo wọn ti sún wọn. Àwọn yẹn náà ti dọ́gbọ́n challenge Dúpẹ́, wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ gbọ̀n wọn dànù one by one. Ó yọ Ayọ̀ Brown, ó yọ sọnù gan nínú group ni wọ́n yọ wèrè dànù. Táwọn yọ wèrè dànù nínú group wa. Oh God. Ṣé Ayọ̀ Brown, mo fi Ọlọ́run búra fún yín, iṣẹ́ tí Ayọ̀ Brown nìkan ṣe, bó ti jẹ́ pé fúnra ẹ̀ ló tún bàjẹ́, iṣẹ́ táyọ̀ Brown ṣe, tó bá pín wọn kan ṣá sọ́nà 20, ẹyọ kan ẹ̀ Dúpẹ́ ò ṣe. Wà láì tàlà ìṣúmọ́ mi láì làsí ìlànà Dúpẹ́ ò ṣe. Àrọ́jọ́ tí máa jáde, Ayọ̀ Brown á pè, á máa bá wọn tí mo lọ bá sọ̀rọ̀ yẹn, á bá wọn sọ̀rọ̀, á counsel wọn, á bá wọn, á gbà wọn dámọ̀ràn. This very Ayọ̀ Brown fúnra ẹ̀, iṣẹ́ tó ṣe, ó fọwọ́ ara ẹ̀, ó tún wo, ó tún wo, ó tún ká kò kàn yé, ó wù ní tó yàn ni. Ṣùgbọ́n gbòde level, Dúpẹ́ ti fọ̀nà lé hàn, wọ́n tún júwèé lé fún gbogbo wọn pátápátá. Òkùnkùn tẹ́ ti júwèé lé fún wọn, ó ní mọ́ ọ lọ, ìfẹ́ yín mọ́, ẹ kì í ṣe sister mi mọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn mẹ́rin péré ló ń ṣe Yorùbá Nation. Nínú àwọn mẹ́rin yẹn ní àwọn méjì péré ló mọ̀ nípa bówó ṣe ń lọ. Ẹnì kẹta, òun kò mọ̀ nípa ìdìbò, kò mọ̀, kò dé kùnkùndùn ẹ̀. Àwọn mẹ́rin yẹn, òun ni Dúpẹ́ fúnra ara ẹ̀, ìyẹn Kùkùté 2 by 2 Onítìrí, òun ni number one, follow by Jimmy. Jimmy tá àti ẹ̀mọ́ ibi tó ti já wá, ọmọ Enugu. Wọ́n bèèrè lọ́wọ́ Jimmy pé ọmọ bo ni Jimmy lọ, ó ní bàbá òun wá láti Enugu, ìyá ìyá òun wá láti Kwara, ìyá bàbá òun wá láti Ìgbàrà Òkè. Ó ṣáà bú, ó bú, ó bú gbogbo ẹ̀, ó búlẹ̀ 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 búlẹ̀, ó sọdún. Ó funny, ó funny gidi gan. Ọlọ́run, ó lágbára jù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, Dúpẹ́, Jimmy tó lóun black goat, táwọn rárá pọ́nlé wá ní black lion, bó ló ti black lion bọ̀, black goat Jimmy, ó di méjì. Ìkẹta wọn ní Ìjìnlẹ̀ maggot, Ìjìnlẹ̀ apọ̀dà 419, tó jẹ́ pé 419 ní wèrè ẹ̀ ń ṣe. Màámi, ẹ̀ gbà yìí títí dọjọ́ alẹ́ ni, ojú òní tì yín bùnmi wà. Ìjìnlẹ̀ 419 ló ṣe ní Turkey. Ebi dẹ̀ ń pa wọ́n, wá pé Ìjìnlẹ̀, wọ́n ní má worry, a máa gbé ẹ kúrò ní Turkey, àgbẹ̀ wá sí Amẹ́ríkà. Wọ́n promise ẹ̀. Ìjìnlẹ̀ torí yẹn ó lọ lẹ̀ mọ́, ó lẹ̀ mọ́ Onítìrí. Wọ́n ti jẹ ojú Ìjìnlẹ̀ gan báwọn ò rí gbé sọ sí Amẹ́ríkà, wọn ò tí ì rí gbé o. Ṣùgbọ́n bóyá ó sì gbàgbọ́ pé wọ́n á gbé òun. Ìjìnlẹ̀, ìwọ gbàgbọ́ pé wọ́n á gbé ẹ lọ Amẹ́ríkà?
Tó o bá lọ Amẹ́ríkà, o tún fẹ́ lọ ṣẹ̀wọ̀n níbẹ̀ ni, wàá tún lọ ẹ̀wọ̀n. Orí gbogbo ọmọ Yorùbá ló máa tún lọ ṣẹ̀wọ̀n. Ìyẹn dúró. Ẹni tó ṣèkẹ́rin wọn, òun ni Florence àjàkálẹ̀ àrùn. Ìyẹn náà ò rí bí wọ̀ ní ajá tó tí dìgbòlugi ti mú, tí ó ń sá, tó wá ní igi tó fẹ́ sányín mọ́, òun ni Dúpẹ́, òun ni Fúnmi àjàkálẹ̀ àrùn fún lọ. Ó sásà sásà, ó rápálá wọ ọ̀dọ̀ Onítìrí ni, kò rí bí wọ̀ tẹ́lẹ̀, ó rápálá wọ bẹ̀, ó wá fi bẹ̀ yẹn, ó wá pamọ́ síbẹ̀, ó fi bẹ̀ ṣèkà, ìkà ayérayé, ara àwọn ìkà, ara àwọn èṣù bélékè tó pamọ́ sábẹ́ Yorùbá Nation tó bá bẹ̀ jẹ́, òun ni Dúpẹ́ fún lọ. Àwọn mẹ́rin yẹn ló kù sínú Yorùbá Nation sí. Nínú àwọn mẹ́rin yẹn, Dúpẹ́ àti Jimmy tó lò Black Lion, àwọn méjì yẹn ló mọ̀ nípa bówó ṣe ń jẹ́ o. Àwọn ló ní access sí owó. Dúpẹ́ bá máa jáde sọ̀rọ̀ fún yálò, òun mọ̀ nípa ẹ̀, òun ò ní, òun ò kì í ṣe account owó, òun ò sànyẹn owó, òun ò ṣe kinní kan. Dúpẹ́ ń tàn yín ni. Mo ń sọ fún yín ní ẹlọ́kọ́ tó bá ṣe díẹ̀ ní gbúrò Dúpẹ́ àti Jimmy mọ́. Wọ́n á họ ọ́. Wọ́n bá ní pé ìjìnlẹ̀ fẹ́ ṣe, wọ́n á gbé ìjìnlẹ̀ mọ́ra, wọ́n á gbọ́n díẹ̀ sí lọ́wọ́, ó parí. Tó o bá sì bá wọn ń dá owó sí òmìnira, tó o dá owó síbẹ̀, ẹ ò bóyá o ti jẹ àwọn kan ní gbèsè látọdún tó ti pẹ́, ìṣẹ̀dá wọn wá gba owó yẹn lọ́wọ́ ẹ sínú òmìnira. Reality lẹ gbọ́ lẹ́nu mi yẹn o. Ìṣẹ̀dá àwọn tẹ́ ẹ ti jẹ lówó tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ san. Màámi mi tí ì rí fìlà àti money gun yẹn o. Màámi Bùnmi wà, bless you ma. Ìṣẹ̀dá wọn ló ń bí yín o, yóò sì máa bí yín lọ ní ẹ̀yẹ sanwó ọmọ gọ̀ọ́. Ìdí tí mo ṣe sọ, ẹnìkan sì bá mi sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀, I am a person, I don't love recording people. Mi ìmọ̀ ṣe mi ìmọ̀ n bá record ọ̀rọ̀ ẹ̀ kí wá play ẹ̀ fún yín, but it will look like insult. Then á jẹ́ kó rí àwọn míì láti lè sọ pé káwọn wá. I will never do such. Mi ìmọ̀ ṣe, mi ò dẹ̀ ní kọ́, mi ò ní ṣe. Mi bá record ohun tó bá mi sọ kí gbé wá fún yín. Ó sọ ọ̀rọ̀, ah, ọlọ́mọlúkà, ó ní mo ṣe mistake, ó lè mi gan mọ̀. Mo wá sọ fún mo ní ẹ padà, gbogbo àwọn tẹ́ ẹ jọjọ ṣe mistake, ẹ lọ sọ fún wọn. Táwọn bá ti lè understand eléyìí tó fi lọ kárí sọ sínú ilé títí tí ò jẹ́ kán jáde padà wá bá wa, ẹ jẹ́ kán padà. Kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Moreover, ìfẹ́ Yorùbá náà ní, wọ́n gbàgbọ́ pé lóòótọ́ ni Dúpẹ́ ní nǹkan dání náà ṣe tẹ̀lé. Wọ́n gbàgbọ́ ni, so I don't blame them. Mi ò blame wọn. But nígbà tó dẹ̀ ti wá rí òtítọ́ sí tán, rí pé kò sí nǹkan tí Dúpẹ́ gbé dání, tí kùkùté gbé dání, tán dẹ̀ padà. That's all. Kí là ń fìjà ń ṣe? Èrè wo la fẹ́ jẹ nínú ẹ̀? Láì ṣe Anthony Joshua tó ń jà tó ń gbowó gọbọi, àwa kí la fẹ́ fi ṣe? So kò sí wàhálà, kò sí jà. Mo ti sọ fún padà lọ sọ fún wọn kẹ́ ẹ padà wálé, ẹjá jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ ṣe. Ẹ̀yin tẹ́ wá parọ́ tẹ́ ń gbá tẹ̀yìn ẹ, bàbá Akíndélé kò sí kan tó ṣe mọ́, wọ́n ti dákẹ́ torí pé Tinubu wọlé, òun náà ló ní ká support Tinubu. Ẹ Tinubu ti wọlé sí i, ó ti di pé wọn ò ṣe Yorùbá Nation mọ́. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò lè sọ fún yín torí Dúpẹ́ iná ni. Dúpẹ́ ò ní kankan dání. Bó bá jẹ́ nílà náà sọ fẹ́ ṣe nǹkan báyìí, rí pé Dúpẹ́ máa jáde, á lóun fẹ́ ṣe. Dúpẹ́ máa jáde, á lóun fẹ́ ṣe. Ìdí nìyẹn tá a ṣe pariwo síta. Ẹ mà àrà ń lọ. Olórin ẹni àrà ń bẹ tí mo fẹ́ dá, àrà wà lẹ̀, ẹ kàn máa rí mi. A ti sọ fún yín, ṣíṣe olóyè ló cover wa tó stop wa láti January. A ti parí ṣíṣe yẹn sí a month now. Mo ń sọ fún yín ní planning ti ń lọ, ẹ máa ríran wò. Yorùbá Nation is a must. A máa gbà, ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní. We go gbà á, gbà ní dandan ní, kò sí tó máa yẹ. Àrà ń bẹ tí a fẹ́ dá, aráyé má pa ràdàràdà o. Àrà bẹ́ẹ̀ màmí ti gbé fìlà dé o. Mo sọ fún yín, mo sọ fún yín pé mo léèyàn, mo léèyàn, èmi léèyàn, ẹ mọ kankan, mo léèyàn, mo léèyàn. Ṣé ní màmí Bùnmi wà? Ṣé ní màmí yẹ tí kùn mí ìfà méjèèjì ṣe wà láìka láì ṣùgbọ́n bí àwọn wọ̀nyẹn wà fún mi tán ni, wọ́n dúró tán gbangba ní. Èèyàn lẹ́yìn jọ, mo léèyàn.
Màámi, ẹ jọ wọ́n lójú. Ó kù money gun yẹn, fi money gun yẹn sí. Ẹ bá ti wá parí yẹn, ẹ wà ní sùúrù, ẹ lọ prepare yín wá, ẹ kẹ bá mi lọ wá lion, kẹ lọ rà wá. Next one, mi tí ì parí omi tí ì rírí, mi mọ bó ṣe rí gan. Ẹ bá mi lọ ṣètò ẹ lẹ, kẹ gbé lion yẹn wá. Máa kọ́ tí ẹ ìbùkún ní orílẹ̀-èdè Yorùbá. Fóònù mi ti bàjẹ́, ìpè second phone mi ti bàjẹ́, ẹ lè gba call. Àwọn ọmọ ti jan ojú ẹ̀ mọ́lẹ̀ lánàá, ó ti ó jọ wọ́n jọ mọ́lẹ̀, ó fọ́ ni. So kò sí magic tí mo fẹ́ ṣe sí. Wọ́n ní kí mo mú lọ bí náà ti tún ṣe, wọ́n ní wọ́n fẹ́ fi 63 àbí 65,000 ṣe. Kàkà bẹ́ẹ̀ yìí ní wọ́wọ́ kí n rà mí. So fóònù ti yẹn ti pánpán, ó ti bá tiẹ̀ lọ. Ọlọ́run mọ bó ṣe máa ṣiṣẹ́ ẹ̀ tá á pèsè ara mi. Ara ń bẹ tí mo fẹ́ dá. Dúpẹ́ ti kọwọ́ bọ̀ wọ́n lójú o, kùkùté ti fọwọ́ bà wọ́n lójú o. Ara ń bẹ, ó ń bẹ. Yéè! Ó lágbára jùjùjùjùjùjù. Ẹ rí nǹkan. Ẹ wọ, ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ lẹ́ni jàre, kò ní bàjẹ́ fún yín. Màámi Bùnmi wà, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. Thank you, God bless you. Ẹ ní jábọ́ láéláé, màámi, ẹ ní jábọ́, ẹ ní jábọ́, ẹ ní jábọ́, ẹ ní jábọ́. Ẹnu àṣẹ ni mo fi sọ̀rọ̀, màámi. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé nínú oṣù kẹrin yìí, ó tún jẹ́ oṣù ọjọ́ ìbí mi, màámi Bùnmi wà, ẹ ní jábọ́ láyé, ẹ ní kábàámọ̀ lábẹ́ ọ̀run, ẹ ní kábàámọ̀. Àdáwọ́lé yín ó máa máa yọrí sí rere ni, inú yín á máa dùn ní, ẹ múnú mi dùn ní, ẹ encourage mi ní, inú yín á máa dùn. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pápátá tẹ́ ń wò mí, either in one way or the other, tẹ́ ń contribute, ẹ ní jábọ́ láéláé, ẹ ní kábàámọ̀ pé kílẹ̀ wá sáyé fún. Lágbára Olódùmarè, inú yín á máa dùn ní, ẹ mọ̀ rẹ́rìn ayọ̀ ní, ẹ̀rín ìdùnnú lẹ máa máa rí. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí yóò yá kọ́ tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Màá mi, fìlà ìpọ̀, fìlà ìpọ̀, màá mi, fìlà ìpọ̀, fìlà ìpọ̀. Màá mi ò rí money gun náà ṣe ju fìlà yẹn. Fìlà tán ti jù báyìí, ó ti cover money gun bíi méjì gan. Wọn ò rí money gun yẹn ni. Ẹ ṣé màá mi, God bless you. Ìyá Ọmọlúkà gangan gan, ìyá mi TikTok nìyẹn, ìyá tèmi ní TikTok, àwọn àti Yẹtì, àwọn méjì yẹn, ìyá Ọmọlúkà ni wọn ò ní fi wọn ṣeré o. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tí ẹ jáde kíákíá, má jò pẹ́, mo ti ń lọ lé mi. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ kọ́ dáadáa. Fúnmilọ́lá Bello, my brother Ọmọlúkà, ẹ kú iṣẹ́ takuntakun sà. Ẹ̀yin náà, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú àdúró tì mí, ẹ kú kó má bàjẹ́ o, ẹ kú kójúmọ́ tì mí, ojú òní ti ẹ̀yin náà. Ẹ ṣàṣeyẹ, àjọ ṣàṣeyẹ mi láṣẹ Èdùmàrè. Kọ́ tiẹ̀. Ìbùkún ní orílẹ̀-èdè Yorùbá. Time ti lọ. Ẹ̀yin tí ẹ ní nọ́mbà mi 0704609 yẹn dání, tí 2484 parí ẹ̀, òun gangan ló bàjẹ́ o. Tẹ bá pè mí sí, kò ní lọ. Tẹ bá dẹ̀ lọ, àní lè gbé. Kò sí nǹkan tá a fẹ́ ṣe lé lórí for now. Tẹ bá fẹ́ message mi, ẹ má message mi síbẹ̀, mi ò ní rí. Bẹ́ẹ̀ pè, mi ò lè gbé. So ìyẹn gangan ni fóònù yẹn ló bàjẹ́. Ẹ jọ̀ọ́, mo kàn ní kí n sáré sọ fún yín ni.